Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
That make us happy.
Ṣùgbọ́n Ọlọ́run tí à ń sìn,
But the God that we serve
aṣèyíówùú ni.
is a God that had to do whatever he wishes at his time.
Kì í ṣe pé a lè bí.
Not because it's queryable.
Kò tiẹ̀ ṣe é bí.
It is unqueryable.
Tó bá wù ú,
If he likes, he will make the sun to shine.
á ní kí oòrùn ràn. Tó bá wù ú,
If he so wish,
á ní kí òjò kó rọ̀.
he will make rain to fall.
Òun ni ọba tí ń darí afẹ́fẹ́.
Father that directed the wind
A ò lè bí.
is unquestionable And it's uncondemnable.
Kì í dẹ̀ ṣe é dá lẹ́bi. Pàápàá nínú gbogbo rẹ̀,
And out of all, is a good God.
ọba dáadáa ni. Ọlọ́run tó dára ni.
Is a great and lovable Father.
Ọlọ́run tó dára ni.
Is a pleasant God.
Kí ló mú mi sọ bẹ́ẹ̀?
Why are we saying this?
Nítorí pé ohun gbogbo ó ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni o.
Because everything do help good everything for those that believeth in him.
Fún àwọn tó bá gbàgbọ́ nínú rẹ̀. Ìdí èyí ni àwa ẹbí, àwa ará, àwa ìjọ, àwa ojúlùmọ̀, àwa alábàágbé, káàkiri orígun mẹ́rin àgbáyé La péjọpọ̀ láti ṣe ètò ìkẹyìn
Because of this reason, with the family, with the brethren, the church, friends, And neighbors all over the four corners of the world. We've gathered here in love to come and do the last pleasant thing to our brother, for our brother, our friend, our son, our husband, father,
fún ọ̀rẹ́ wa, ọmọ wa, ọkọ wa, bàbá wa, alábàárìn wa, akọrin,
our colleagues, is a mystery.
Brother
Brother
Sulaimon Abiodun Lasisi, tí àpèjà rẹ̀ ń jẹ́ Sule Sax.
Sulaiman Abiodun Lasis, aka Sule Sax.
Ní àkókò yìí,
At this moment,
a fẹ́ tẹ́ wọn
we want to put him to rest
lọ sí ibojì.
into eternity.
Ṣùgbọ́n ohun gbogbo tá ó ṣe lónìí, mo gbàdúrà wípé ẹ̀mí Ọlọ́run alààyè yóò gba àkóso.
Because everything that we are going to do today, we pray Holy Spirit will take control.
Ọlọ́run yóò tọ́ wa.
Our Father will direct our path.
Ọlọ́run yóò kọ́ wa.
The Lord will guide us.
Lónìí, a ò ní ṣìṣe.
Today, we are not going to misbehave.
A ò ní ṣìsọ o.
We are not going to speak amiss.
Ọ̀run á gba àkóso.
God will direct our path.
Mo dẹ̀ gbàdúrà lẹ́yìn èyí, ikú àkúfà kò ní jẹ́ ìpín wa nínú ìjọ Ọlọ́run.
And I pray after this, death in son will not be our portion in the church of God again.
Pàápàá ní ìdílé Làṣìṣì àti ìdílé Kògbérègbè àti láàrin àwọn afọnfèrè káàkiri
Even the family of Lasisi and Kogberegbe family and among trumpeters all over the world and among churches that Lasisi belong to.
àti láàrin àwọn ìjọ Ọlọ́run pàápàá. Mo rọ̀ wá, ẹ jọ̀wọ́, ètò tí a fẹ́ ṣe yìí, ètò tó gba sùúrù ní lọ́pọ̀lọpọ̀.
And I plead with you, please, this thing we want to do today, we have to be patient.
Ẹni tí a bá tẹ̀ mọ́lẹ̀,
Anybody that will step upon, please take it easy.
kó jọ̀wọ́ kó fọwọ́ wọnú. Kì í ṣe èsì tí a fi ń pariwo rárá.
Not place that we make noise.
Ẹ jẹ́ kí a bọ̀wọ̀ fún òkú ọ̀run.
You have to be orderly and be cautious.
Pàápàá jùlọ, ẹ jẹ́ kí a bọ̀wọ̀ fún ẹ̀mí àwọn wòlíì tó wà lórí ìkàlẹ̀ báyìí.
You have to be patient with the prophets that are on call.
Mo sì rọ̀ yín, lẹ́yìn àkókò yìí, ayọ̀ ńlá la ó yọ̀ o.
And I beg you, after this time, joyful great thing will happen in our family.
Lẹ́yìn àkókò yìí, òjò ìbùkún yóò rọ̀.
After this period, rain of blessing fall on our life.
Lẹ́yìn àkókò yìí, Olúwa yóò tù wá nínú.
After this moment, the Lord all God will please us
Kí ìsìn wa kó lè yára, mo fẹ́ bẹ̀ bàbá wa ní Olúwa, Pásítọ̀ Tọ́lání láti ìjọ Kawem láti fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ ìsìn.
so that it can be very fast. I want to beg our Father in the Lord, Pastor Tolani from Coming Church, give us the opening prayer.
Lẹ́yìn èyí,
After this,
Ògo forúkọ mọ́ yín. Adúpẹ́ fún wákàtí níwájú Ọlọ́run aláàyè. Adúpẹ́ agbẹ́yìnga fún tó agbára wà láàyè yín o. Adúpẹ́ agbẹ́yìnga torí pé ẹni Ọlọ́run wa. Adúpẹ́ àfìforúkọ mọ́ yín lórí ìdílé arákùnrin wa. Ọ bàbá, lórúkọ yín, Ọlọ́run gba ọpẹ́ wa.
Amen.
Lórúkọ Ọlọ́run gba yín wa.
Amen.
Bàbá, a fẹ́ ṣe èsì kẹ́yìn fún ọmọ rẹ lórúkọ bàbá, tọmọ, tẹmọ́, lórúkọ Jésù Násárẹ́tì. Ọba, tẹ́ ọgbọ̀kọ̀ lórúkọ Jésù. Gbogbo ohunkóhun tó lè fẹ́ dúró gẹ́gẹ́ bí ìfisùn lórí ọkàn ọmọ rẹ, lórúkọ Jésù, ẹ̀mọ́ fanu kò lórúkọ Jésù. Gbogbo ìdájọ́ kídájọ́ èyí tó fẹ́ takò ràjò ológun náà, abẹ́ ọ nínú lórúkọ Jésù. Olúwa fanu kò lórúkọ Jésù. Àbá mi, Olúwa tẹ́ ọgbọmọ rẹ. Olúwa tẹ́ ọgbọmọ rẹ. Abẹ́ ọ nínú àńlá rẹ bá ṣe ń ṣe sí, abẹ́ ọ, gbogbo ohun tó máa jẹ́ ikú lẹ́yìn ìrìnàjò, Olúwa fi lórúkọ Jésù. Ìwà láì rẹ, bàbá, bẹ̀ ọ́ lórúkọ jẹ́ kó dapọ̀ mọ́ ìdílé náà lọ́rùn. Gbogbo àtàbí náà, bẹ̀ ọ́ lórúkọ Jésù Násárẹ́tì. Irú ìṣẹ̀lẹ̀ báyìí àfẹ́ nílẹ̀ nìkan, Olúwa ìgbà lórúkọ Jésù. Àbá o, àfẹ́ ìwà láì rẹ kó dapọ̀ mọ́ wa, títóbi agbára rẹ kó dapọ̀ mọ́ wa, orí ọ̀fẹ́ láti bá ọ̀rẹ́ àjò bàbá mi gẹ́gẹ́ bí wọ́n ṣe Olúwa rẹ̀ lórúkọ Jésù. Bọ́mọ yẹn, Olúwa dapọ̀. Àwọn ogun ọ̀run àtàǹgẹ̀ tó máa dá ọmọ ìrìnàjò lórúkọ ìwà ọ̀yà kan dapọ̀ mọ́ wa. A kò ti gbàdúrà wa òun bàbá mi ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.